Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
We are welcoming the Speaker of Lagos State House of Assembly, Right Honorable Dr.
Dr. Mudashiru Ajayi Obasa.
Mudashiru Ajayi Obasa. Distinguished ladies and gentlemen, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Agege one is in the house. Ẹ fún wọn ní
Agege one. Mr. Speaker, àwọn ni wọ́n kí kábíyèsí Asọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀ yẹn. Bàmí Ọba Kabiru Agbábíàká, ojú òní tì í sá o, ẹ ò ní ṣubú ara, ẹ ò ní ṣubú ẹ̀mí. Agege number one.
Ẹ jẹ́ kí a fi ojú ọ̀nà yẹn sílẹ̀, please. Ẹ jẹ́ ká fi gbàgede yẹn sílẹ̀ o. We want to have a special presentation.
441 DR should please go and repark. BDG 441 DR. The Bá Aṣọ́rọ̀. Bá Aṣọ́rọ̀. Bá Aṣọ́rọ̀ of Ọ̀tà Land. The chairman, Sona Group, aka Michandan, is here to Matadani.
The chairman, group chairman, Sona Group, Chief AK Machandani Ba Shoro of Ota, together with the group managing director, Mr. Ajayi Musandi, Sona Groups,
Bashoro.
A special presentation to His Royal Majesty.
And that has been duly done and sealed. Now, cutting of this special cake.
Representing Ota State Constituency 1,
Ọmọdé kò lù o.
The Bamofin of Ota Warri Kingdom, Honorable Chief Nurudeen Aina Akinpẹ̀lú, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ o.
Ọmọ ògògó ẹ̀yìn bàrọ̀. Fẹ́nu ẹ sọ̀rọ̀ lójú ìlú o, fẹ́nu ẹ sọ̀rọ̀. Bá a mú fi o. Fẹ́nu ẹ sọ̀rọ̀ lójú ìlú o, fẹ́nu ẹ sọ̀rọ̀. Kó wá sọ bí ní ṣe jẹ́ lójú ìlú kápọ̀. Fẹ́nu ẹ sọ̀rọ̀ lójú ìlú o. Fẹ́nu ẹ sọ̀rọ̀ lójú ìlú o, fẹ́nu ẹ sọ̀rọ̀ ọmọdé kọlu. Fẹ́nu ẹ sọ̀rọ̀ lójú ìlú o, fẹ́nu ẹ.
We are still having a special presentation, and after that, we hear from the chairman. Kábíyèsí, Kábíyèsí Aláyélúwà, we want to have the welcome address by the chairman, Central Planning Committee. Mo fẹ́ kí kábíyèsí jókòó, kí gbogbo àwọn orí adé tí wọ́n bá ti jókòó lẹ́yìn fọ́tò yẹn.
Ẹ jẹ́ ká farabalẹ̀.
Bàbá wa ṣọ́ba lójú gbogbo ìlú Ọ̀tà. Bàbá wa olótùú gbogbo ìlú Ọ̀tà. IG Bigi Jẹ́gẹ́dẹ́ ọmọ ojúko.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin onílù, ẹ bá wa ṣe sùúrù díẹ̀.
Honourable Commissioner Ìdókòó.
Kábíyèsí ti dé, oníbà ibà ẹkùn, oníbà ẹkùn one, Jàfó authority. Kábíyèsí o, kábíyèsí aláyélúwà Ọba Sulaiman Adésínà Rájí Aṣáde ọmọ ayémojúbà, Jàfó authority, oníbà ẹkùn of Ibaland.
Yẹja ọmọ èkó wẹ́rẹ́wẹ́rẹ́ lóde lójúde òjò ń bà wọn kì í fọkọ́rọ́, wọn kì í fàdárò bóòrò ò gbọ́dọ̀ kú òǹbẹ̀. Onígbà ẹ̀kọ́.
Akí bàbá wa Ṣẹ́gun Jọlá Oṣó. Akí ìlú gbogbo ìlú Ọ̀tà. Bàbá wa olókun, akí yín káàbọ̀ sáàrin wa. Akí yín káàbọ̀. Bákan náà, akí kábíyèsí Oníkókó ti ìlú Ìkókó. Ọba Ẹnjìnìà Nurudeen Ọ̀ṣọ́jà. Akí yín káàbọ̀ sáàrin wa.
Tó lè wọlé àṣẹ, àwọn ni wọ́n ṣe special cake yìí láti fi sàmì ayẹyẹ àjọ̀dún ọdún karùn-ún tí kábíyèsí gorí àpèrè àwọn baba ńlá wọn. A fẹ́ gé àkàrà òyìnbó yìí báyìí. Kábíyèsí sà, a máa we are going to spell Seaman. Ẹ má bínú sà, ẹ̀yin lè má tẹ̀lé wa bàtà àwọn èèyàn àwọn journalist àti máa spell ni o. All right, let's go. S, you can answer, you can camera. S E A M A N S, Seaman.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.